Ẹ mọ́ kú, ojú òpó dí, àfẹ̀rẹ̀bòjò kú ẹnu sàǹsọ̀fọ̀, eyín ká ilé ẹ̀rín wó, ọ̀pálábọ̀ tí èbó fọ́ onígbàǹsọ òrì sọ. Ikú pa bèrè, abẹ́rẹ́ kú. Ikú pa bèrè, abèrè rọ̀rùn alákejì. Kò sẹ́ni tí ò ní kú tó kú bàbá rẹ̀ ò ní dìgbòrò. Erin kú, màgúdú fi jẹ. Ẹ̀fọ́n kú, màgúdú fi jẹ. Màgúdú kú, kọ̀rẹ́ni tí ó sìn ín. Ilẹ̀ ní jàtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ńlá kílẹ̀. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Mo wáyé títí ominú ayé kọ mí. Nbí alẹ́ gbẹ́dún níyẹn ìdágbà òye èèyàn. Ikú di tọrọ fọ́n kálé. Àjọ àrèmọ́bọ ó di mẹ́ta ìpìnì. Ọ̀fẹ́ là ń fọ́n kú. Gbogbo ẹni ó wá sáyé ń lọ máa lọ sálákejì. Kí là ń wá láyé gan? Kí ló wà láyé tá a fẹ́ mú? Kí ló dé tá a wálé ayé mọ́yà? Kí ló dé tá a múlé ayé kókókó? Mo mọ̀ wípé a kì í tẹ́ túfọ̀ ajá. Ẹ ti gbọ́ kí n tó gbọ́. Béèrè tó yẹ kó wá sọ́kàn tí bó ṣe wá sọ́kàn tèmi náà ni pé ṣé béèyàn ṣe kú nù? Ọ̀rọ̀ mi kan ni ń pé mo rí lánàá, mo rí ń jẹta, kì í tán lọ́rọ̀ okú. A jọ sọ̀rọ̀ lánàá o, a jọ sọ̀rọ̀ ń jẹta o, a jọ sọ̀rọ̀ lọ́sẹ̀ tó lọ, kì í tán lọ́rọ̀ okú. Tó sì kí mi dáadáa, kì í tán lọ́rọ̀ okú. Ìyá yín lọ́gbà kọjá, kì í tán lọ́rọ̀ okú. Èmi mo fún lóúnjẹ tí mo bomi fún kẹ́yìn, kì í tán lọ́rọ̀ okú. Ìpè mi ló gbé kẹ́yìn, mi ló bá sọ̀rọ̀ kẹ́yìn, kì í tán lọ́rọ̀ kú. Lukman Aróunfálè, bàbá ọba Ọ̀yọ́túnjí, ó ti fikú sàgbà. Bàbá ọba ti filẹ̀ sasọ́bora. Ó kú lọ́nà àrà, lọ́nà tó jẹ́ kàyéfì. Bàbá ọba kú lọ́nà tí ń ṣe ni ní àhín. Àbí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ò tí ì ju ọ̀sẹ̀ kan lọ. A lọ Ọ̀yọ́, wọ́n lù wá lọ́yọ̀ọ́, délé òkú. Àbí ẹ dákun, ọwọ́ wo ni ká fi jẹ yìí? Ẹnu wo ni ká fi sọ? Kí làgbékalẹ̀ tá a fún? Ìdí ni pé ọ̀rọ̀ tó bá kọjá ìsìn mọ́gbọ́mọgbọ́ là á wí. Wọ́n wá ní bọ́rọ̀ bá ju ọmọ ilé lọ, baálé ilé la fi sùn, baálé ilé la fi lọ, ẹ̀yin baálé ilé, ẹ̀yin àgbààgbà. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Àròǹfálè ó wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà pé wọ́n ń jà láàfin tuntun, kó ná wàá ṣẹ̀yẹ fọ́ba. Ọ̀rọ̀ ṣẹlẹ̀, ọ̀rọ̀ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí. Agbégbá ni, agbágbọ̀n ni, agbódó ni, arugi ni, alọ́lọ́ ni. Ọ̀rọ̀ bígi ọba dùbí bí eré bí àwàdà. Ọ̀rọ̀ tá a ṣe bí yọ̀wọ̀n bóró ṣe ló ti pọ̀n mérúkọ́. N tá a ṣe bí yọ̀ọ́dẹ̀ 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 sí ní fojoojúmọ́ lé sí bí ewé àkìkà. Èsì rèé o, èsì rèé o. Aróunfálè ti lọ sinmi. Irú ikú wo ló wá pa Aróunfálè? Ọ̀rọ̀ tó díjú tó ṣókùnkùn ni. Ọ̀rọ̀ tẹ́dá ò lè sọ sakata pàrà tágbà síntọ́ pé bó ṣe rí rèé. Torí pé a kì í dàgbà sí ní tá a bá mọ̀, ohunkóhun tá a bá mọ̀ ṣàgbà ẹni.
Kò bá wọn dé yàrá, ò lè mọ tí wọ́n ń ṣe ń bẹ̀. Ìròyìn la gbọ́, àbá wọn dọ́yọ̀. Ṣùgbọ́n kí ló fa sábàbí ikú Aróunfálè? Òótọ́ ni ikú Ọlọ́run bẹ̀, kò sẹ́ni tó lè takò àkúnlẹ̀yàn, ṣùgbọ́n kò sẹ́ni tó lè gbé àfọwọ́fà náà, tó lè fọwọ́rọ́ àfọwọ́fà sẹ́yìn. Àwọn èèyàn kan á máa ran kú Ọlọ́run lọ́wọ́. Láàfin sọ wípé ọ̀nà tí kú ọ̀hún gbà wá ní kọ́lọ́fín. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Òru àná mo gbọ́ ẹni tó kọ́kọ́ fi sọwọ́ sí mi, mo fẹ́ lè ṣépè fún. Ó fi sọwọ́ sí mi, ó ní kí n mo wá fẹ́ràn onítọ̀hún, ó ní ìròyìn tó ń gbọ́ rèé, kí n dákun kí n confirm ẹ̀. Mo fẹ́ràn ẹni yẹn pọ̀. Kò sọ pé bó ṣe rí nu, ó ní kémi gangan ṣèwádìí kí n wá fìdí ẹ̀ múlẹ̀. Tó ń tẹnu ẹ̀ níbi tí wọ́n ti máa wádìí náà ní pé bẹ̀rẹ̀ sí ní wọlé bó ṣe jóòrù tó. Àwọn ará Amẹ́ríkà ń gbọ́ jẹ́ pa kó wọ ọ̀bára mọ́ níbi tẹnìkan ti pín tẹnìkan ti bẹ̀rẹ̀. Gbàtàwa bá wà lóru làwọn wà lọ́sàn-án, gbàtàwa ń jí bọ̀ làwọn ṣẹ̀ṣẹ̀ ń dálẹ́ náà fẹ́ lọ sùn. Wákàtí 7 8 ní wà láàrin wa lọ́pọ̀ gbà. Lóde Aróunfálè ti kú o, Aróunfálè ti kú o, wọ́n ti pa o, wọ́n ti pa o, Aróunfálè ti kú o, oríṣiríṣi. Kí n mo fẹ́ fọ̀ lẹ́sì ju kí nǹkan máa yàgbàdo ẹnu lásán lọ. Àbí bàbá tá a sì jọ sọ̀rọ̀ níjọ́ bíi mélòó kan sẹ́yìn, tí mo sì sẹ́ndí mẹ́sẹ̀gì sí tó sì rìpláì, níjọ́ wo la jọ sọ̀rọ̀ gbẹ̀yìn? Só ni wọ́n wá sáré gbà wípé bí èèyàn ṣe kú náà nu, ó sì ti tán náà nu, ó sì ti lọ náà nu. Ó jẹ́ kàyéfì fún mi pọ̀. Ntọ́ bá yàyàn lẹ́nu, ó yàyàn lẹ́nu, ó yàyàn fọ́tò. Láì dènà pẹ́nu torí Ọlọ́run, bàbá ọba ti jẹ́ aláìsí. Èèyàn olóyè Lukman Aróunfálè, kọ́lọ́hún ọbẹ̀ dẹlẹ̀ fèèyàn rè. Èmi ò lè sọ wípé n tó ṣokùnfà kú Aróunfálè rèé tàbí bó ṣe rìn léléyìí. Alàmọ́ ń sẹ̀rí bí àṣà àwọn mùmìnì àti mùmìnà òdodo, wọn á ní ntọ́pamọ́ lójú èèyàn, ó hàn kedere lójú Ọlọ́run ọba. Gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o. Sáròǹfàlè ń ṣàìsàn kó tó di pọ́ lọ sọ́yọ́ọ́. Ṣé lóòótọ́ ni wọ́n lu Aróunfálè lọ́yọ̀ọ́? Ẹjẹ́ àjọmọ́ dì í kájọmọ́ tú. Ṣé lóòótọ́ ni wọ́n lu Aróunfálè lọ́yọ̀ọ́? Gbogbo àwọn ìbéèrè yìí ó kó ọlọ́gbọ́n sí ìgbèkùn. Ọjọ́ Thursday lèwe pẹ̀lú wọn jọ sọ̀rọ̀ kẹ́yìn lọ́jọ́ Thursday. Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ wọn kẹ́yìn ni pé lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé? Ìdáhùn ni pé I am exploring the possibilities because I have received so many near and far. Wọ́n dárúkọ kábíyèsí kan spoke with me that he is going to step in and he would employ him.
Yún Aláàfin to write an apology letter to me. Also, several Obas around Yoruba land had reached out to me. Nigerian, America and European people, include bloggers, has reached out to me with many suggestions as to my recourse. I will make my decision when I get back to the US soon. Láì mọ̀ wípé wọn ò ní láǹfààní láti padà sórílẹ̀-èdè Amẹ́ríkà. Ọ̀rọ̀ yìí dùn yàn yéye, bẹ́ẹ̀ ló káàyàn lára. Àkàndá, wọ́n ṣàfihàn fọ́tò bàbá Arónfálè ńgbà tó jọ́lọ̀ nípè ẹ rí lórí ibùsùn bóò ló ṣe rí. Kí ni bàbá yìí sọ pẹ̀lú ẹni tó ṣàlàyé fún nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lóde Ọ̀yọ́? Ẹ já farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́. Ọ̀rọ̀ padà jẹyọ o, á padà tún sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n lórí eléyìí, ẹ já farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ bí yóò ṣe mọ gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ láti ẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu ẹnì yìí.
Lójú ẹ̀ báyìí o.
Ó ti lágbára díẹ̀.
Ah, kò yé mi. Call mi, ẹ ti pè mí padà, fóònù yẹn kò sinmi láti bíi 2-3 hours.
Wọ́n ní bàbá ọba ti
Ó ń já lura já lura ni.
Wọ́n ní bàbá ọba ti kú.
Wọ́n ti kú o, confam.
Ah.
Confam, confam.
Ó lágbára o.
Ah, ṣé wà lọ́ọ̀dẹ̀ bá láàfin báyìí? Ṣé àwọn ẹni tó sọ wípé òun kọ́ lọ aláàfin, ṣé kò tí ń jànà lọ báyìí?
Ebi wọ́n ní Fálóyan kábíyèsí.
Ah, ẹni tó dáfá gan náà tí máa ó ti máa gbọ̀nra yìí, torí ìgbà mo ti kọ́kọ́ sọ̀rọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ ní fáyànyàn, ẹ̀yin náà lẹ́ ń bá Ọ̀ọ̀ni sọ̀rọ̀ fẹ́ wí pé kó má yọjú sí Ọ̀yọ́túnjí.
Wọ́n ní kò ní mọ̀ yọjú sí Ọ̀yọ́túnjí.
Àwọn Ọ̀yọ́, àwọn àgbà Ọ̀yọ́ gangan náà ní pé kí bí Ọ̀ọ̀ni tó súnmọ́ bàbá ń fẹ́ àwọn náà. Even látàyè Síjúadé ni I was there, èyí sì wípé bọ́yá lẹ́yìn mi látàyè Síjúadé tí àgbàlagbà Ọ̀yọ́ yẹn bá yọjú báyìí, tó bá wá sífẹ̀ẹ́ pé kankan, tó bá sọ̀rọ̀ tán nígbà ní àwo ni gbà yẹn ni wọ́n fi mí sí UNESCO. Ojú mi báyìí ló ti máa ló ṣe sọ fún bàbá wípé kó mọ̀ pé ìwọ àwọn amúgbó ló wà níbẹ̀ nǹkan kan ni ó ní ò jẹ́ kí Ọọ̀ni ló máa di pọ̀ ní ràn yẹn lọ. Ẹ wo ìgbà tí ọba àkọ́kọ́ kú, Ifẹ̀ ló sín. Ìgbà yẹn ni Ọọ̀ni rán olóyè yẹn náà ń pè ní Péléńfà. Péléńfà lórúkọ ọmọ Ifẹ̀ tí wọ́n ń gbé Atlanta ní ìgbà yẹn. Péléńfà, Bólú Fátúnmiṣe ní orúkọ ẹ̀. Láfítà tó kúrò, Péléńfà òun ni ó wá jẹ ọba Yánfọwọ́rọ́gì.
Yà mo mọ̀.
Òun ló lọ sin bàbá Adéfúnmi àkọ́kọ́, tó mú nǹkan tó yẹ kó lọ́ọ́ fi jíṣẹ́ fúnfẹ́ padà fúnfẹ́ láti fi yan ọba míì. Òun ló tú adìyẹ rànà rẹ̀. Eléyìí tó kù yé mi ni mo tú adìyẹ rànà rẹ̀ pẹ̀lú picture, pẹ̀lú gbogbo evidence tó dúró dáa láti fẹ̀ tí bàbá Ọ̀ọ̀ni ní kí n lọ bẹ̀, tá a fi sín, tá a fi gbé sínú ibi tó yẹ, nǹkan tó dẹ̀ yẹ tá a fi máa jẹ ọba míì ni mo mú lọ padà. Ló jẹ́ lọ Nàìjíríà ní December tí mo padà January. Bí ọdún 8 tí mo ti wà lamẹ́ríkà, mi ò lọ Nàìjíríà. So but bí ìrìn àjò bàbá yìí tún ṣe wá lọ́pọ̀, ọmọbìnrin kan tí ó wà ní Ọ̀yọ́túnjí ló dẹ̀dá gbogbo wàhálà yìí sílẹ̀ o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Àti ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ yẹn ni bàbá ní wá sí police station ní àárọ̀ pé kán má fà wọ́n lẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ńgbà tán dẹ̀ fẹ́ rí Aláàfin ni ó mú àwọn representative Ọ̀yọ́túnjí ló ní kí bàbá pé bàbá òun sí ara wọn, pé kán dá bàbá padà. This is the person tí ò dá Amẹ́ríkà rí o, ó fẹ́ rè lóyìnbó dandan, òun náà wá ń kọ́ àwọn ọmọbìnrin yẹn. So gbogbo àwọn ẹ̀tọ́ pera wọn ní babaláwo tí wọ́n ní àwọn ní ọmọ àwo nínú àwọn tó jẹ́ wípé jẹ́ ọmọ Ọ̀yọ́túnjí, torí wípé kán lè máa lu jìbìtì, kán lè máa ṣe rádaràda ni wọ́n wá ń kọ́ wọn. Ẹ̀ẹ́dẹ̀mẹ́pẹ́ ni tó bá ti ní lágbájá babaláwo lágbájá ni, kò sí nǹkan tó bá sọ tí ò ní gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìṣòro tí ó wà níbi ọ̀rọ̀ yẹn bọ̀. Pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ báyìí, kí ni ẹ rò pé kí ni àbí kí la lè wí báyìí?
N tá a lè sọ ò tí ì yé mi. N tá a lè sọ ò tí ì yé mi.
Ìlú gbọ́dọ̀ gbọ́ wípé gbogbo pé bàbá ti kú náà.
Ìyẹn di dandan. Kọ́lọ́n kọ́kọ́ jí wa sí mọ́lẹ̀ àlàyé, ìyẹn ti di dandan. Ìyẹn ti di dandan.
Bàbá ti kú, ó ti kú, mo ti confirm ẹ̀. Èyí ṣe wípé ó dà òun gan bàbá ó bá mi, ó máa èsì ọlọ́rọ̀ mi nì, ó bá mi sọ̀rọ̀ ní ìjẹ́ta pé ó ní bí ara mi ṣe rí, ara mi change látìgbà tí wọ́n ti lò mí, pé bọ̀bọ̀ kan tó súnmọ́ mi last, òun mọ̀ pé ó fi nǹkan na òun, ṣùgbọ́n òun gbàgbọ́ wípé eré orí igi ni, wípé àsìkò ọmọ ẹ̀dùn. So wọ́n fi nǹkan nà wọ́n pé ó tó bá dé ó máa kú. Kò sí nǹkan tí ò ìjọ tán lọ lù ú lùbàrà yìí, mo ń retí ẹ̀ kó ń bọ̀ ń fẹ́. Èmi gan Amẹ́ríkà mo wà, mo ti ra ẹran rà á sílẹ̀ dé wípé inú ilé mi, ó ní tó bá ti kú ní Ọ̀yọ́ o máa gbafẹ́ wá pé kankan ó ní agreement wa. Ní máa dúró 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 dúró, ǹgbọ́n máa di ijọ́ kejì ló pè mí wípé nǹkan pé ṣe náà lu ohun bíi bàrà ní àná ní àárọ̀ yìí, pé bẹ́ẹ̀ ló ń sùn mọ́jú ni ò jẹ́ kóun lè lọ. Mo pè wọ́n pè wọ́n pè wọ́n, fóònù lọ mọ́. Láti pàtó tí dé Ọ̀yọ́ ni fóònù ti stop. Bá a ṣe rí nìyẹn. So ìwọ tó bá ìwọ tó ìwọ kọ ìwọ ní pélé fá ló sin ẹni àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Èmi ni representative fẹ́ tó sin eléyìí. Èmi mo tú adìyẹ raná rẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Fúnra mi báyìí ni mo tú adìyẹ raná rẹ̀.
Ọlágbára o, ọ̀rọ̀ náà lè ti gbọ́ yìí o. Ọlọ́yọ̀ tún jẹ́ àkọ́kọ́ tó kú tó wàjà. Ifẹ̀ lọ́yàn ẹni tó lọ ṣètò ìsìnkú ẹ̀. Ẹ gbọ́ tí wọ́n dárúkọ ẹ̀, bàbá wa Bólú Fátúnmiṣe pèlè ń fa kọ́lọ̀ ọ̀dẹlẹ̀ fèèyàn rí àwọn náà láǹfààní àti sílẹ̀ lókè pẹ̀ mọ́. Ambassadọ̀ Ọ̀yọ́túnjí ni mo bá sọ̀rọ̀ yìí. Wọ́n láwọn làwọn sin ẹlẹ́ẹ̀kejì, àwọn làwọn tú adìẹ ìrànà rẹ̀. Ẹni tí ọ̀pàrọ̀ ní sọ pé lẹ́rìí òun bẹ lọ́rùn, bó tiẹ̀ jẹ́ pé ń gba alẹ́ bá mọ́ dáadáa lọ́dọ̀ wọn. Àtàwọn àti ambassadọ̀ a lè ní gbólóhùn kan tàbí méjì láti béèrè lọ́wọ́ ara wa. Eléyìí ni láti wá jíṣẹ́ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé lóòótọ́ ni ìròyìn tẹ́ ẹ gbọ́ o, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọ̀rọ̀ lórí ẹ̀. Mo sì rí gẹ́gẹ́ bí dandan àti kànńpá fèmí náà láti wá ṣàlàyé fún yín lórí ẹ̀, láti wá jábọ̀ fún yín lórí ẹ̀, torí òye yé mi pé àwọn èèyàn kọ̀ọ̀kan máa retí látọ̀dọ̀ mi pé báwo ló ṣe jẹ́, báwo ló ṣe rí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, bàbá ọba ní ńgbà tí wọ́n na àwọn láàfin, ẹni tó dé ọ̀dọ̀ àwọn gbẹ̀yìn ó lu àwọn ní nǹkan. Ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà èyí á máa rò pé bóyá òun lájẹ́ ara. Irọ́ ni, adìẹ tẹsẹ̀ kú, òun ó fèyí tu tábà ni, ìtọ̀ ló ń fi tọ̀ dànù. Yorùbá sì ní ọmọdé kan ó lóògùn, Onígbètùgbètù ló mú lọ́wọ́. Sọ ọmọ ẹni tó fi ràn, sọ ọmọ àwọn àgbà tó gbóògùn lé lọ́wọ́, sọ ọmọ irú oògùn tí wọ́n fún un. Ayé níkà o, ayé ṣòro, ilé ayé ò yẹ nìkan. Lásìkò ọ̀làjú tá a wà yìí, àwọn èèyàn kan ń gbóògùn dání láàfin. Ṣé ká sọ pé akọ̀yà ni? Ṣùgbọ́n ìyá kí ni wọ́n kọ̀ lára àwọn èèyàn yìí? Sógun wọn gbé wá, ṣéjà wọn gbé wá, ṣéyàwó Aláàfin wọn fẹ́ gbà, ṣẹlẹ̀ wọn fẹ́ gbà, ṣé wọ́n jọ ń jà á dulẹ̀ ni? Kí wàá ló mú àna rẹ ní lóògùn wá ń bẹ̀? Ẹ ń wá pẹ̀lú àlàáfíà tó yẹ kó padà pẹ̀lú àlàáfíà, tá a sì di wàhálà àti ìdààmú sí lẹ́rù. Àbí ṣé torí pé Yorùbá máa ń sọ pé oògùn lọ́lọ́jọ́ kan pọ́njú? Ká má gbàgbé, wọ́n parí ẹ̀, wọ́n lórí ẹni lọ́lọ́jọ́ gbogbo. Ntọ́ bá jẹ́ tẹni tẹni ni, ntí kì í bá ṣe tẹni, kéèyàn tàkìtì forí gúnlẹ̀, kò ní jẹ́ téèyàn. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Mo ní wọ́n ṣàfihàn fọ́tò bàbá ọba lẹ́yìn ìgbà tí wọ́n ti jọ́lọ̀ nípe. Ẹ̀já wò ó.
Mi ò gbàgbọ́ pé à ń yálé wòlíì, but tí mo gbọ́ lọ́pọ̀ tí mo ní pé àìdá kí n lọ ẹ̀wọ̀n ọ̀ kí n kú, ìkan ṣẹlẹ̀ náà tí mo kóra mi sí. And then ohun tí mo ṣe ni pé tí n bá lọ lé wòlíì lé máa gbọ́ lọ́nu ń lọ bẹ́ẹ̀. Ìkan àti ẹ̀wà l'Abẹ́òkúta tí mo lọ, lọ́ba ní wọ́n ra àwọn fẹ́ bá ń ṣe ra padà, wọ́n bá ń gbẹ́lẹ̀, wọ́n sọ níbi bẹ́ẹ̀, èèyàn lè ra ẹran ńlá. Mo dẹ̀ fún lówó, owó yẹn náà mo lọ yá ni. Ṣé wàá mọ ohun tó yà mí lẹ́nu? Ìyá mo wá débẹ̀, wọ́n á rí pé ọmọ ewúrẹ́ kékeré láì Wọ́n lọ pa.
ni wọ́n rà. Owó ìyẹn ẹran tì náà.
Mo bá yarí pé àwọn akọ́yẹ́kẹ́ síbẹ̀ ní bàlá, wọ́n ní ta ń pè wá bí, wọ́n ní nígbà agbára ní bàlá ẹ̀fọ́ ká lọ wá bí.
Lọ wá sọ́dọ̀ àwọn.
Ó lè sá, ó lè yí alẹ́ rọ́ mọ́ wọn.
Ara ní ńlá ìdí same.
Ẹ wá mọ tí mo rí àwọn tí òye á máa dá sí i nígbà míì. Tẹ ẹ bá ọmọ ẹran tó lè fún lò, tẹ ẹ bá bọ́ wòlé ọwọ́ wòlé èké, tẹ ẹ bá fi ní tó dáa bá ṣe àdúrà yóò gbà. Mo wá jókòó pé ṣé àdúrà ọjọ́ kan tán rán mi lọ ìlú wa, kéde wòlé yẹn rán mi lọ sí nígbà wàhálà ẹ pọ̀ tí mo lọ last, ó ní lọ fẹ́ràn àbọ̀sìn tọrẹ àsánsọ mímọ́lẹ̀ ni. Ó wá ní obìnrin ni mo gbọ́dọ̀ fún tí mo bá fẹ́ bọ́.
Ẹran àbọ̀sìn.
Àbọ̀sìn ó ló Fi tọrẹ.
Tọrẹ fún.
Ó lóbìnrin mo gbọ́dọ̀ fún tí mo bá fẹ́ fún. Ó kí obìnrin wo lẹ́ẹ̀fún tí ó gbà lọ yìí?
Nígbà tí o sọ pé òun nídìí ẹran.
Tẹ bá ti mú débẹ̀ ní ti fura ẹran àbọ̀sìn, ẹran kínkín tọmọ fi ń ṣègbéyàwó nígbà láyà àtijọ́ ẹ kò ní dáa, yóò ọ́ lè kéré lórí kan kí lórí èpè ẹ fẹ́ làwọn ni. Àdìrẹ́ ẹni tó wá súnmọ́ mi lọ fún ìgbà mo wá fẹ́ ni ẹni wá ní àwa ló yẹ ká mú ẹran wá látọkọ fún ẹ, kì í ṣe pé ọ̀rọ̀ mú wá láti gbòòrò ó, ṣùgbọ́n màá gbà lọ rẹ̀. Ó ti yé wọn because ẹni tó lè yọ mí òun lóbìnrin, so ní dèmí mọ́ tó sokùn mọ́ sí lọ́rùn òun ni ẹran yẹn. Ìgbà tó kọ́ sọ fún mi lábọ́mi lẹ́sàn ni.
Pẹ̀lẹ́sìn tí yín.
Ẹ ṣe ní mo lábọ́mi lẹ́sàn ni. Nígbà kí ẹ sún mi kàn yìí, mo lọ bá wọn ṣẹlẹ̀ pé ẹ jọ mo ṣe tán, ó sùn yín nìyẹn padà dé báyìí mi.
Now, kò sí ẹ̀dá tó máa wà nílé ayé tí ò ní níṣòro. Gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dálé ayé ló níṣòro. Lọ ka Bíbélì, lọ ka Kùránì dáadáa, wàá rí i pé gbogbo àwọn tán jẹ́ ní Ọlọ́run pápátá náà là sọ̀rọ̀ kọjá. Kò tí wàá gbọ́rọ̀ bàbá ìkọ́ rẹ̀ láti bẹ̀rẹ̀ títí dé sẹ́yìn. Sọ fún mi eléyìí tó sweet nínú ìbẹ̀rẹ̀ ìrìnàjò ayé wọn. Yorùbá sọ wípé tí kòkó bá ń ṣe sùkọ̀ sẹ́ni tí ó gbọ́ poroporo odó ni mo ń yára àdúgbò kalẹ̀. Ìgbà tá a bá ń ṣe iṣu ọ̀la tá à ń pèlè ọ̀la rínrin láyé máa ń rìn ni. Ìgbà tẹ́ sọ pé ń jẹ gbèsè, ẹ̀ ń ṣe léyìí, ẹ̀ ń ṣe tọ̀hún, àwọn èèyàn máa fi ṣe ẹ̀yẹ ni. Àwọn tí wọ́n máa pè é lóní gbèsè, àwọn tí wọ́n máa pè é ní kọ̀rọ̀, wọ́n máa pè é ní gbangba. Nobody will know. Ṣùgbọ́n ní ìsìn, when people hear about your name, wòlíì wòlíì kan bẹ́ẹ̀ ń bàdàn, wòlíì àìkọrẹ àwọ̀tán lọ́wọ́ kìíní kankan kan, wọ́n máa sọ pé wòlíì ńlá ni. Bọ̀ wòlíì ńlá ò bẹ̀rẹ̀ ní ńlá. Wòlíì ńlá bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí wòlíì kékeré.
Kékeré, bẹ́ẹ̀ ni.
You understand? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìrìnàjò ayé ẹ̀dá. Anybody tó bá ti ń wá magic mọ́ yà lọ́dọ̀ wọn. Tó ń Fẹ́ àbámọ̀dá magic kó kán dájọ́ fún ọ pé ìgbà tí ọ̀nà òsì tọ́nà ńlá tí nǹkan ṣẹlẹ̀ ní tọ́nà àbáyọ máa dé sí sọ̀rọ̀. Don't bother to call him. But onígbàgbọ́ nínú Ọlọ́run, ó mọ̀ wípé Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tó dáa ni, Ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kó ṣerú ẹnìkan, Ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kó sunkún, ó fẹ́ kẹ́nì kí gbogbo wọn rẹ́rìn ayọ̀. But ó wá lásìkò fún kálukú wa. Ìwọ ni kó o bá wòlíì Àìkọ̀rẹ̀ sọ̀rọ̀. Now, tó o bá níṣòro èyíkéyìí, tó o fi gbàgbọ́ Ọlọ́run pẹ̀lú ẹ̀, pé wòlíì Àìkọ̀rẹ̀. Bí o bá lẹ́ni tá a mọ̀ délé, ẹni tá a mọ̀ yẹ́ tá a mọ̀ bá bẹ́ẹ̀ agarada. Mo mọ wòlíì Reuben Àìkọ̀rẹ̀ dáadáa, and I can beat my chest for him, on him, to anybody. Nípa ókè o, mo mọ ìránṣẹ́ Ọlọ́run ilé dáadáa, mo dẹ̀ mọ̀ wípé èèyàn kì í bọ́lọ̀ ń dòwò pọ̀ kó padà. So with that, nọ́mbà táwọn èèyàn lè pè é sí, ẹ bá ń sọ síta.
Nọ́mbà tẹ́ lè pè mí sí ẹ̀, mo máa ń sọ́nà lórí fóònù. Ara ń tún wẹ̀pù mi nìyẹn. Kò jẹ́ dandan pé ẹ̀ ń wá sí Nàìjíríà tàbí kẹ́ ẹ rí mi lójú korojú.
tàbí kéèyàn ó rí yín lójú
Tẹ́ bá ti pè mí, màá sọ́nà fún yín. Tí n bá ti sọ́nà fún yín, ìtọ́lọ́ ń bá wí àá ṣe. Ẹ̀ dẹ̀ múra àdúrà jọ́ 7. Àdúrà yẹn lè mọ́ ju ìṣẹ́jú 1, ìṣẹ́jú 2 lọ o.
Ìwé awalukọ́ ló.
Ẹ̀hẹ́n. Nọ́mbà tẹ́ lè pè mí sí rè 07084742061 lórí WhatsApp nọ́mbà ni. Ẹ pè mí sórí WhatsApp yẹn, máa rọrùn ju direct lọ. Tẹ́ bá pe direct náà pẹ̀lú nọ́mbà yẹn nìyẹn, ṣùgbọ́n WhatsApp yẹn máa get yín. Tí bá miss call yín, màá lè bá yín sọ̀rọ̀ padà, màá lè pè bá 07084742061.
070
84742061.
Nọ́mbà tẹ́lẹ̀ pé ìránṣẹ́ Ọlọ́run alààyè, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọ̀rẹ̀ sínú. Lágbára Ọlọ́run, tí bàbá ṣeé ṣe, ilé ayé wọn ò ṣòro ṣe, tèmi ṣeé ṣe, ilé ayé mi ò ṣòro ṣe, tiẹ̀ náà gbọ́dọ̀ ṣeé ṣe, ilé ayé rẹ̀ ò ní ṣòro ṣe.
Jerusalem tọrùn orí mi, ìlú mi, ilé mi, bí bá kú, ẹ̀kún ìbùkún mi.
Ibi ayọ̀ ìgbà wo lèmi ò rojú rẹ̀, Ọlọ́run mi?
Òdì rẹ̀ ìlú mi ta fi pẹ́ṣẹ́ lọ́sọ̀ọ́ lẹ́kùn rẹ̀ dán fún yín, wúrà nìyí ta rẹ̀.
Ibi ayọ̀ ìgbà wo lèmi ò rojú rẹ̀, Ọlọ́run mi?
Ó lágbára. Well, àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Bó bá ṣe ń lọ sí, ẹ máa gbọ́ kí làwọn nǹkan tí ó ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo ni ó wáyé, ẹ máa gbọ́. Ẹ jẹ́ máa fàkókò yìí kí ìyàwó olóògbé, àwọn ọmọ, gbogbo ẹbí, ará àtọ̀rẹ́, gbogbo ìlú Ọ̀yọ́ tún jí, gbogbo ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Amẹ́ríkà, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé pé a kú ara fẹ́ra o, a kú ìdòdìmú. Ọlọ́run ní í ṣe láàárọ̀, Ọlọ́run ó dẹlẹ̀ fẹ́ẹ̀yàn wa tó lọ. Àánú Olódùmarè kọ́rọ̀ gbà yí wa ká. Ẹ̀yin ìyàwó àtọmọ, Ọlọ́run Elédùmarè nìkan lọ́ba àtùnú títu ẹ̀dá nú. Ó nìkan lọ́ba tó lè pàrọwà fún ẹ̀dá. Nínú àánú ẹ̀ yóò tù yín nínú, yóò rọ̀ yín lọ́kàn. Ọlọ́run ò ní jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ sẹ́ẹ̀dẹ̀ yín mọ́, sẹ́ẹ̀dẹ̀ gbogbo wa mọ́. Títí gbà náà, mi ní gbọ́bi sí ẹ̀ ní gbọ́bi sí mi àti mi àtẹ̀yìn kájọ fà ìkú dẹ́gbẹ́ra. Akandọ̀rọ̀ Awikonko ló kọ́ mi lẹ́ẹ̀kan sí. Àjàó àrò ní mi Awikonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe, bàbá ńlá bàbá ọlọ́rọ̀ lè ṣàtúnṣe, ó lè yí ara ẹ padà sí nǹkan tó dáa. Àánú Olódùmarè onífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀.
Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.